Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Ìjọba Buhari gbé owó tabua wá fún Ìgbòho pé kó dẹ̀yìn lẹ́yìn Yorùbá Nation, àmọ́ ó kọ̀ jálẹ̀, Akíntóyè ló sọ bẹ́ẹ̀. Bánjí Akíntóyè: Ìfẹ́ ará Àríwá sí Tinubu kò dénú, wọ́n lè kẹ̀yìn sí i láti dìbò fún Àtíkù. Adarí ẹgbẹ́ ajìjàgbara Yorùbá Nation, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti sọ pé ẹ̀sín ènìyàn lásán ni àwọn olóṣèlú ìhà àríwá Nàìjíríà gbé Bọ́lá Tinubu gùn lẹ́yìn tí wọ́n sọ pé àwọn ṣe àtìlẹ́yìn fún láti di ààrẹ Nàìjíríà lọ́dún tó ń bọ̀. Akíntóyè ní òun gbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà àwọn olóṣèlú náà yóò kọ ẹ̀yìn sí Tinubu láti ṣàtìlẹ́yìn fún ọmọ wọn tó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú PDP, Àtíkù Abubakar. Ọ̀jọ̀gbọ́n Akíntóyè ló sọ ọ̀rọ̀ náà nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn BBC Yorùbá ní Benin Republic. Ó ní lóòótọ́ ni pé àwọn ènìyàn kan lè máa wòye pé ó yẹ kí wọ́n jáwọ́ nínú ọ̀rọ̀ Yorùbá Nation láti ṣàtìlẹ́yìn fún Tinubu nítorí ó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, àmọ́ ẹ̀tànjẹ lásán ni. Akíntóyè sọ pé àwọn kan lè máa sọ pé ẹ jẹ́ ká ṣàtìlẹ́yìn fún Tinubu nítorí ọmọ Yorùbá ara wa náà ni, ẹ jẹ́ ká dán an wò bóyá yóò ṣe dáadáa, àmọ́ tí ẹ bá wò ó fínnífínní, wọ́n kàn ń tan Tinubu jẹ ni. Fún àpẹẹrẹ, àwọn èèyàn PDP sọ pé àwọn kò gbàgbọ́ nínú kí á máa pín ipò ààrẹ sí ẹlẹ́kùnjẹkùn, ṣùgbọ́n ní kété tí Àtíkù jáwé olúborí gẹ́gẹ́ ẹni tí yóò díje nínú ẹgbẹ́ PDP ni àwọn gómìnà ìhà àríwá ní àwọn yóò ṣàtìlẹ́yìn fún Tinubu. Irọ́ ni o, wọ́n kàn ń ṣàtìlẹ́yìn fún Tinubu pẹ̀lú ẹnu lásán ni, Àtíkù ni wọ́n máa dìbò fún. Fún ìdí èyí, kò tọ́ kí á pa ìlépa wa fún Yorùbá Nation tì nítorí pé Tinubu fẹ́ du ipò ààrẹ. Àbúrò mi ní Tinubu, àmọ́ mi ò fọwọ́ sí i kó di ààrẹ. Nípa ìbáṣepọ̀ tó wà láàárín Ọ̀jọ̀gbọ́n Akíntóyè àti Bọ́lá Tinubu, Akíntóyè sọ pé bó tilẹ̀ jẹ́ pé òun àti Tinubu kì í sọ̀rọ̀, àmọ́ ó dá òun mọ̀. Ó ní mi ò ní ìṣòro kankan pẹ̀lú Tinubu, àbúrò ló jẹ́ sí mi, ẹ̀gbọ́n ni mo sì jẹ́ sí i pẹ̀lú. Àmọ́ ohun tó jẹ mí lógún ni bí Yorùbá ṣe máa kúrò lára Nàìjíríà tí ìgbé ayé ìrọ̀rùn yóò sì dé bá àwọn ènìyàn wa. Lóòótọ́, ká ní pé nǹkan lọ bó ṣe yẹ ni, tí wọ́n sì ní kí n lọ́ọ́ mú ọmọ Yorùbá tó dáńtọ́ láti ṣe ààrẹ wa, mo máa mú Tinubu, àmọ́ lọ́wọ́ yìí nǹkan kò ṣẹnuure. Wọ́n pa àwọn èèyàn wa nílùú Owó nípínlẹ̀ Ondo, wọ́n pa wọ́n ní Èkìtì, Ìgàngán, Ìbàràpá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ wàá sọ pé ọ̀rọ̀ ààrẹ ló kàn, rárá o. Akíntóyè sọ pé òun kò ní í ṣègbè lẹ́yìn ẹgbẹ́ òṣèlú kankan lọ́dún 2023 Ju kí Yorùbá Nation dá wà nìkan. Ìjọba Buhari gbé owó tabua fún Sunday Igboho pé kó dẹ̀yìn lẹ́yìn Yorùbá Nation, àmọ́ ó kọ̀ jálẹ̀. Ní ti ọ̀rọ̀ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, Bàbá Akíntóyè ní ìjọba orílẹ̀-èdè Benin ti fi Ìgbòho sílẹ̀ kó máa bá tirẹ̀ lọ, àwọn olólùfẹ́ rẹ̀ sì gba tirẹ̀. Gẹ́gẹ́ bí ohun tó sọ, olórí iléeṣẹ́ ọmọ Nàìjíríà àná Lt. Gen. Tukur Buratai gbé owó ńlá kan fún Ìgbòho kó lè padà lẹ́yìn ìjìjàgbara fún òmìnira ilẹ̀ Yorùbá, àmọ́ ó kọ̀ láti gba owó náà, bẹ́ẹ̀ sì ni kò tọwọ́ bọ ìwé ọ̀hún. Akíntóyè ní wọ́n wá gbé owó ńlá fún ọmọkùnrin náà àmọ́ ó kọ̀ jálẹ̀, mélòó nínú àwọn ọ̀dọ́ ayé òde òní ló lè kọ irúfẹ́ owó bẹ́ẹ̀? Tukur Buratai wá bá nínú ẹ̀wọ̀n, ó sì ṣèlérí ẹgbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù náírà fún un tí ó bá lè tọwọ́ bọ̀wé kan tí Buratai gbé wá pé òun yóò dẹ̀yìn lẹ́yìn Yorùbá Nation, àmọ́ Ìgbòho ní kò jọ́. Ó yani lẹ́nu pé Òṣínbàjò fẹ́ẹ́ di ààrẹ, àmọ́ mo mọ̀ pé kò lè wọlé. Ní ti ìgbìyànjú igbákejì ààrẹ Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò láti díje du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC, Ọ̀jọ̀gbọ́n Akintóyè ní ìyàlẹ́nu ló jẹ́ fún òun. Gẹ́gẹ́ ní ohun tó sọ, òun kò dunnú pé Ọ̀ṣínbàjò pàdánù ipò náà, àmọ́ kò jẹ́ ìyàlẹ́nu pé kò lè wọlé. Ó ní, "Nígbà tí wọ́n ń sọ pé àwọn ará ìhà àríwá wà lẹ́yìn Ọ̀ṣínbàjò, mo kàn ń rẹ́rìn-ín ni nítorí mo mọ̀ pé Ọ̀ṣínbàjò kò ní gbòǹgbò bíi Tinubu. Ọ̀kan lára àwọn ọpọlọ pípé tí a ní ní Nàìjíríà ní Ọ̀ṣínbàjò, ṣùgbọ́n kò ní gbòǹgbò. Yorùbá Nation nìkan ni a fẹ́," Bàbá Akíntóyè parí ọ̀rọ̀ rẹ̀ sí ìgbà tí yóò padà wá sí Nàìjíríà lẹ́yìn tó lọ sí Benin Republic. Ó ní, "Mo máa padà wá sí Nàìjíríà o, àmọ́ kì í ṣe lẹ́yìn tí Buhari bá kúrò lórí àlééfà. Bí mo ṣe wà yìí, mi ò ní káàdì ìdìbò nítorí mi ò fẹ́ dìbò ní Nàìjíríà. Mo máa padà wá sí Nàìjíríà tí a bá ti gba òmìnira ilẹ̀ Yorùbá. Mo lè sọ àkókò tí yóò ṣẹlẹ̀, àmọ́ mi ò tíì ní mẹ́nu lọ síbẹ̀ báyìí."
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.